Hello, ọ̀gá, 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 ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí o, a kú ìsinmi òní, a kú ìsinmi, a kú bó ṣe ń lọ, a kú gbogbo ẹ̀. A dẹ̀ kú àárọ̀ àtọ̀sán àtàlẹ́ anywhere gẹ́gẹ́ bí time tẹ fi ń listen fún wa níbikíbi tá bá wà. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ yìí kò yẹ kí ó jọ wá lójúmọ́ nítorí pé a ti ń sọ̀rọ̀ yìí kì í ṣe èní, kì í ṣàná. Ojoojúmọ́ la fi ń tẹnu mọ́. Àfi tá bá rí òkodoro ọ̀rọ̀. Tá rí òkodoro ọ̀rọ̀, tá mọ̀ pé Tádé Mákinwá pé ọmọ kábíyèsí ni. Pé tí ó bá jẹ́ bẹ́ẹ̀, torí gbogbo nǹkan tí gbogbo everybody ń retí nìyẹn. Àti kábíyèsí àti àwa àti ẹ̀yin, à ń retí pé kí wọ́n ṣe èyí tó tọ́ àti èyí tó yẹ. Ìyẹn Ashley. Pé òdodo la fẹ́. A fẹ́ pé ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. A fẹ́ èdè àìyedè, a fẹ́ rúdurùdu mọ́. A fẹ́ òtítọ́ ọ̀rọ̀ kodoro. Ní Ashley sá lọ bá àwọn elders ní Modákẹ́kẹ́. A mọ̀ bóyá ó relate mọ́ àwọn Modákẹ́kẹ́, Ọlọ́run ló yé. Wọ́n ní bó ṣe lọ bá wọn nìyẹn. Ó ní kán gbà òun, ìyà kan taba òun ní ààfin Ọ̀jájá. Pé therefore, kó wá lọ bá wọn lọ bẹ kábíyèsí, kán béèrè lọ́wọ́ kábíyèsí nǹkan tó rí lọ́bẹ̀ tó fi warú sọ́wọ́, tó fi ní ọmọ tó òun bí, ìyà tó òun ti ń jẹ bọ̀ láti ọdún bíi 10 sẹ́yìn ní ààfin Ọ̀jájá. Ní kábíyèsí kan dédé kú kẹrẹ̀ tó lọ́mọ tó wọn ṣọmọ òun, àfọmọ́ Naomi. Báwo ló ṣe jẹ́? Wọ́n ṣe dọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí ní, "À, ẹ ǹlẹ́ o, ẹ kú ìrìn o, ẹ̀yin èèyàn mi. Kì í ṣe bó ṣe sọ, bẹ́ẹ̀ ló ṣe rí o. Báyìí káṣá, báyìí káwòdì o." Làwọn elders láti Modákẹ́kẹ́ ní, "Ẹ́, Ashley, ṣé pé bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀ tó mọ ọmọ kábíyèsí. Ṣé gbogbo nǹkan tí kábíyèsí sọ lẹ̀, ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Bó ṣe ṣe sọ́tùn tó ṣe sósì. Wọ́n ní meanwhile, ó ti mú owó gọbọi, ó ti gbé lẹ̀ fún àwọn elders láti Modákẹ́kẹ́. Táwọn yẹn ní kó yìí mú owó dání. A gbọdọ̀ wádìí ohun gbogbo dájú ká wádìí tó jẹ́ òtítọ́ mú. Ó tán o. Báwọn people yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ń sọ fún kábíyèsí. Báyìí ni Ashley ṣe sọ fún, báyìí ni Ashley ṣe sọ. Pé tó bá rí bẹ́ẹ̀, pé lá, àwọn ò ní jẹ adìẹ tí ò lọ́rùn. Adìẹ tí ò lọ́rùn, pé Ọlọ́run kọ́ àwọn ò jẹ o. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé since tó yẹ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀, bá ṣe gbọ́ ẹnu kábíyèsí, kábíyèsí ò sọ pé òun ò gbọ́mọ. Ṣé ìwọ lọ ṣe DNA mú wá fún kábíyèsí tó dẹ̀ bá ti kábíyèsí mu? Wọ́n ní ṣe ló kọrí mọ́lẹ̀. Ṣé tradition something tán ní kàn ṣe ní ààfin fún tọmọ, ṣé ó ṣe? Wọ́n ló kọrí mọ́lẹ̀. Wọ́n ní gbogbo allegation ṣá, wọ́n kà á lẹ̀. Bó ṣe ó ṣe àbí ò ṣe. Wọ́n ní ṣe ló kọrí mọ́lẹ̀. Pé báwo ló ṣe wá sọ pé Tádéníkáwò pé kì í ṣe òun kọ́ ló yẹ kí kábíyèsí fún, fi gbogbo nǹkan tó ní tó fi fún. Pé kí ló dé táwọn ò ní fún, tó jẹ́ àwọn, pé gbogbo nǹkan tí kábíyèsí ní látòkè délẹ̀ pátá, Tádéníkáwò ló ní. Tí Tádéníkáwò bá fẹ́ fún àwọn àbúrò ẹ̀, àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn, ó kù Tádéníkáwò àti àwọn ó gbogbo èyí tó kù kù sọ́wọ́ Tádéníkáwò. Pé ṣùgbọ́n nǹkan tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, lọ ṣe paternity test, kò dẹ̀ ṣe sí traditional. Ẹ̀hẹn, sórí owó tó gbé fún wa, a fẹ́ o. Gba nǹkan ẹ̀. A lè jẹ adìẹ tí ò lọ́rùn.
Wọ́n ní tán. Wọ́n ní we are very wrong. Pé àwọn báwo ló ṣe fẹ́ kí a gba owó kó lọ dọjọ́ iwájú, kó bẹ̀rẹ̀ sí ní máa pa gbogbo wọn ní kọ̀ọ̀kan. Kí ni ìtumọ̀ owó táwọn gbà? Báwo ló ṣe ní ká tún gba owó káwọn dá ilẹ̀ kábíyèsí? Pé therefore, wọn ò fi kọ́ wa bẹ́ẹ̀ o. Irú ò gbọdọ̀ ṣẹlẹ̀ o. Ilẹ̀ Oòduà kò gbọdọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ṣe ni Ashley tó fò sókè tó fìdí jọlẹ̀ pé, "Ah, ayé òun tó bàjẹ́." Ìyẹn lẹ ń sọ. Ẹ wo ti Mariam. A ní kó máa kọ́ gbogbo wọn lọ́gbọ́n. Ti Mariam yẹn wọ́n ní ìyẹn ti ẹ̀ ti bà. Wọ́n ní láti ìjẹta pé ó ti rù, pé ẹkún ló ń sùn. Wọ́n ní báánú ṣe ṣe kábíyèsí nìyẹn. Kábíyèsí lọ, ó wá mú lọ sí shrine, Oòduà shrine. Wọ́n ní mú dé Oòduà shrine pé kó sọ gbogbo nǹkan tí ó ṣe. Gbogbo kó kà, tó bá ti kà tán. Tinútinú ò kì í ṣe pé kán kàn kà lérèfé o. Pé á dẹ̀ wá sọ fún Oòduà shrine pé òun ó jẹ́ náà, ó jẹ́ Mariam o. Pé òun ò ní ṣe gbogbo ìjàmbá tó ń lépa Naomi, pé òun ò ní ṣe mọ́. Ó máa jẹ́wọ́ tọkàntọkàn. Pé ìyẹn tó bá ti wòsàn tẹ́sẹ̀, ẹsẹ̀ méjèèjì tó ti rí ẹsẹ̀ tẹ́lẹ̀ o. Pé òun ò dẹ̀ ní lọ sílé aláwo mọ́, òun ò ní lọ sílé oníṣègùn. Wọ́n ní gbogbo ẹ̀ ló máa gbé sílẹ̀, ló máa confess. Pé láti ìgbà tán tí tẹ́sẹ̀ ẹ ti ṣe kíní tó ti rí ìwòsàn, pé tóun bá tún ṣe irú ẹ̀, kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sóun, kó má rojú ráyè ṣe ilé ayé òun mọ́. Wọ́n ní tó bá ti sọ gbogbo yẹn, á wá rí ìwòsàn kó máa ṣe. Pé but for now, oúnjẹ kíní kan ìrora. Wọ́n lóúnjẹ o. Pé kò tí mọ nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ní but unfortunately for him, for her, wọ́n ní ẹni tó ní Ifá shrine pé wọ́n ní kò sí l'around. Pé bóyá ó lọ ibì kan, pé until tó bá dé. Pé ṣùgbọ́n sì lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí pé Mariam ó wà ní Oòduà shrine tó yìí ń jẹ̀rora, tó yìí ń kérora, tó ń jẹ̀rora until tí Ifá shrine. So wọ́n ní ẹni ọ̀rọ̀ yẹn yìí ń lọ, ó yìí ń lọ, pé ṣùgbọ́n ìyẹn tí wọ́n ní tí àwọn Oòduà bá accept ẹ̀bẹ̀ o, pé wọ́n ló yìí wà lẹ́nu ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé irú ẹ̀ dá àbí ò dá? Ẹhẹ́n. Tí èèyàn bá ti ń sọ pé òun yọ́lẹ̀ ẹ̀dá, tó ohun burúkú bá ń bá ṣe, tó ohun burúkú bá ti ń ṣe, ṣé irú yẹn ṣé ẹ lè máa pity ẹ̀? Nídà tèmi, èmi ò pity ẹ o. Torí ẹni ń ṣe ìkà, ìkà á ká. Kí lẹ fẹ́ máa pity, kí lẹ fẹ́ máa ṣàánú ẹ̀ fún? Kò tí pẹ́ tán tí ń sọ, kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta, kì í ṣe kẹrin ní gbogbo ìgbà ló máa ti fẹnu confess pé òun ò ní ṣe mọ́, òun ò ní ṣe mọ́, kó bá òun bẹ́ Naomi. Bó ṣe, bára bá ṣe ń tú báyìí, ó tún bu petrol sínú, ó tún bu petrol sínú iná pé kó máa jó lọ. Bẹ́ẹ̀ ni ó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share. Mo ní kí n fi eléyìí ta yín, kí n fi ta yín lólobó, kí n fi ṣe update yín kẹ́yìn náà kí ẹ lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ dẹ̀ bá subscribe. Ẹ ṣé gan. Kí ẹ dẹ̀ fi ìtókù sí comment section. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.